Hello, brethren. Good afternoon. Ṣé wà? Ó láwọn kankan tí mo tún rí lórí cyberspace wà láti bí ìjọ 3 tí mo dẹ̀ fẹ́ ká address. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ yìí, it's a general thing thought for ẹni tó bá lọ́pọlọ. Ṣé rí lọ́rọ̀ Naira Marley àti ẹni tó lọ darapọ̀ mọ́ ń sìn, ìyẹn VDM. Jẹ́ kí kọ́kọ́ mú lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà kí wá fàbọ̀ fẹ́ dè yẹ. Yeah, Naira Marley, Naira Marley, wọ́n ní tójú bá ń ṣe pin, ẹ̀mọ́ máa ń yọ ìpín lójú báyìí, a wá fi hàn ojú kó lè mọ̀ wípé òun ń ṣe ìpín. Sórí gbogbo nǹkan tẹ́ ti jọ ń fà látijọ́ yìí kò ká wá o, àwọn concerned citizens la wá. Àmọ́ sórí ọwọ́ tí ẹ̀ ń gbé lẹ́nu ọjọ́ 3 ẹ̀, you know you are the one who for us update tó dẹ̀ fún àwọn ọmọ ẹranko rat yẹn ní power tó ní Èkó dùn má bọ̀ ńlé. Who are you láti sọ fún anybody wípé kó máa bọ̀ ńlé? Naira Marley, ìwọ kọ́ ló lè kó, kò dẹ̀ sí bàbá ńlá kù bàbá anybody. Àwa ọmọ àwa tájọ́ ọmọ Èkó gan, a kì í fi Èkó threaten anybody. Kò sí anybody tó ẹ lè mọ̀ nínú Èkó yìí. Ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó. Ṣé Ìyábọ̀ pààyàn ni? Ṣé gbogbo yín tiẹ̀ tí wá ń ṣi èrè ni tó fi di pé ẹ máa máa threaten àwọn èèyàn? Àwọn ratel, àwọn ẹranko yẹn náà wá ní kó máa bọ̀ lé. Abba guy, calm down o, calm down. Tí kankan bá ṣe Ìyábọ̀, eléyìí ò ń ṣe wípé eré, wọ́n máa hold ẹ responsible, wọ́n máa hold VDM responsible, because mi ò mọ bí tá ti bẹ̀rẹ̀ Èkó dùn mọ́. Kó tiẹ̀ jẹ́ pé wọ́n lọ́mọ president, kó jẹ́ Ṣèyí Tinubu, wọ́n bí ẹrẹ́ kó sọ fún anybody pé kó má wà Nàìjíríà, ìlú tó bí wa sí, tó jẹ́ wípé bàbá wa orí wọn forí wa sọlẹ̀ sílẹ̀ ìlú Èkó ni. Àwa Lagosian gan, àkì í sọ fún anybody pé má wọnú Èkó. Kó mọ Ọbásanjọ́, kó mọ anybody, kó mọ Ọlọ́run gan, kó máa bọ́ Ọlọ́run sanwó. Àwọn tó ju ẹ lọ́gán ò lè sọ pé kéèyàn máa bọ̀ níbì kan. Ó wá lọ fún àwọn olórí burúkú, àwọn ọmọ àtọ̀hún rìn wá. Ṣó mọ pé torí àwọn yẹn ò gbọ́ Yorùbá, mo ṣe kọ́kọ́ address wọ tó jẹ́ Yorùbá. Máa lo ọpọlọ náà. Ẹ má máa jẹ́ ká máa fún àwọn olórí burúkú yẹn. Kí lẹ fẹ́ máa fà tó máa ní kéèyàn kọ́ máa wà pátápátá yẹn lọ sí anybody? Ṣé ìgbà tó mú wọ lọ́dún náà lọ́hùn nígbà tí Marlians, gbogbo wa la dúró tiẹ̀ náà. Mo mọ wàhálà tẹ̀mí gan ṣe tí mo blast anybody, bí you anybody, ṣé yàrá ìyá anybody dey feed me ni tá a sọ wípé ẹ gbogbo wa di Marlians òjijì, but ó ò fẹ́ gbà wípé ibi tó ti wrong, tí gbogbo èèyàn tó ti dẹ̀yìn lẹ́yìn, ó ò fẹ́ gbà wípé ó wrong. Gbogbo wa la dúró tiẹ̀ ńgbà tí EFCC gbé ẹ náà ní Marlian. Àti ẹ̀fẹ́ mọ̀ bóyá o jẹ̀bi, o ò fẹ́ jẹ̀bi, àwọn ò like intimidation gbà yẹn, everybody dúró tiẹ̀. But lórí ọ̀rọ̀ Mohbad, ibi tó ti wrong, ọmọ ò lè wà lábẹ́ kí nǹkan ṣe. You feel too proud láti ṣe common video, and for 2 years now o ò tí address ẹ̀ pé gbogbo fídíò tó jáde ńgbà yẹn wípé wọ́n náà bully ẹjọ́ o, èmi ò sí ń bẹ̀ o. These are the things tó ti happen tó dẹ̀ ti ṣé ó pọ̀ jù fún ẹ̀wọ̀ àsọkùnrin kó explain, kó express ara ẹ̀. But ẹ bá ti jẹ́ bákan, ẹ máa feel wípé ẹ ti jẹ́ bákan nínú ayé. Àwa ta gbé ẹ pọ̀n nígbà yẹn, ta dúró tì ẹ, gbogbo wa la jójó ẹ náà, gbogbo wa la support ẹ. Who are you without the people of Nigeria? Ta ló fẹ́ gbọ́ orin ẹ̀ táwọn èèyàn bá ń tiẹ̀ wípé ẹ o no, kò sẹ́ni tó sọ pé wọ́n ló pa Mohbad, but under your watch ló ti bully Mohbad, ló ti assault ẹ̀ tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ìfi ṣẹlẹ̀. You cannot deny pé Mohbad wọn bully ẹ̀ lọ́dọ̀ ẹ̀ náà. Ó sọ wípé ẹ o fọwọ́ kan. Ṣé ọ̀gá máa ń fọwọ́ kan ọmọọṣẹ́ ni nígbà táwọn sàbẹ̀ pọ̀ lẹ́yìn? Ṣé o rò pé wá stupid ni? Ìgboro là wá, àwa náà nídìí láti àmọ́ àwọn èèyàn náà sọ pé ace ó dọwọ́ yín. I don't need láti fọwọ́ kan náà inú ilé aṣáàríbi tó wọn àtàwọn boys ti ń jà tó ti ń jà. Why don't you stop it? Okay, ó tún wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ni àsọmọ gbòòrò tí ó tiẹ̀ jiná, gbogbo ọ̀rọ̀ tí ń lọ bẹ́ẹ̀ yẹn, ó wá dákẹ́. Ìjọ́ tọmọ yẹn kú, ó bẹ̀rẹ̀ sí ní jó lórí snap ẹ̀. No now, ẹlẹ́rọ ara everybody. That was nǹkan tó ṣe. Kò sí anybody tó sọ pé ó pa Mohbad. Stop changing the narrative. Ṣé wá rí VDM olórí burúkú amúkó yẹn tó lọ bá ìyẹn máa padà ṣẹ̀sìn, ìyẹn máa padà, because ó ń fi ọ̀rọ̀ ẹ bá Ìyábọ̀ jà ni, kò gbè jẹ́, because a mọ̀ pé òun gangan ló ní kọ́ cancel ẹ̀. Ṣí headquarter sílẹ̀ náà. Ọmọ elénìyàn ni, ọmọ tó já ni ẹ, ò ń ṣe push over náà. Ṣé ìwọ jẹ́ bí àwọn ọmọ yín mìíràn ni àbọ̀jámọ̀ àtọ̀hún nìwà? Ó rò pọ̀ support ẹni tó bá yí ẹ jẹ́ jù VDM ni náà.
Ẹni tó bá yí ẹ jẹ́ nínú ọ̀rọ̀ yìí tó ní kọ́ cancel ẹ pé òun fáwọn ọmọ yẹn gbogbo ẹ wà pé wọ́n lòún fún wọn drug, pé ṣe ló dà pé ọmọ jẹ DJ yẹn, Splash yẹn, ó ní pé ṣe ló dà pé òun inject ọmọ yẹn lójoojúmọ́ ló overdose. Kí ni Ìyábọ̀ sọ tẹ́ ẹ lè ṣe pé kẹ sọ ní tùbí nùbí? Tó bá dẹ̀ jẹ́ kẹ gbéra yín lọ kóòtù, ẹ gbéra yín lọ kóòtù náà lẹ́yìn sùkẹ́dì yẹn fò nìyà. Tó bá ní evidence, ẹ kó lọ síwájú adájọ́. Tóun náà bá ní evidence, ẹ kó lọ síwájú adájọ́. Everybody ṣe kíni? Everybody wà òkè, kẹ jẹ́ ká sinmi. But ẹ ṣe dey come Lagos yẹn, máa bọ̀ Lagos, ẹ stop orí burúkú yẹn. Àgùntàn anybody ò jẹ́ lábẹ́ ẹ̀ Gẹ̀ẹ́sì. Tí pààyàn yín bá pààyàn lọ lílé ayé yìí, tó bá yẹ, ẹ máa pa àwọn kan tẹ́ ẹ̀ ní lè pamọ́, because mi ìmọ̀ wá tí gbogbo yín kàn bọ́ síta. Ẹ lọ ṣé ẹ ṣí èrè ní gbogbo ẹ̀yin rà tẹ́ olórí burúkú nìyí ni. Ẹ kíníkan kíníkan ìgbà kan pọ̀, àtàwọn ọmọ Yíbò, àtàwọn ọmọ wèrè, àwọn olórí burúkú illiterate làwọn bá míìsì ní online, làwọn máa rojọ́ àwọn local tí wọ́n mọ̀, tó jẹ́ pé ilé ayé wọn, wọn ò lọ́pọlọ. Ẹ rà àwọn classic Igbo people, mature Igbo people, educated Igbo people, they won't do like animals like àwọn eléyìí. Ẹranko jàtìjàtì làwọn eléyìí náà. Wọn ò mọ̀jú kọ́ máa attack under comment section lọ. Wọn ò mọ̀jú kọ́ máa ìjọ kílẹ̀ dé tẹ sọ social media lórí burúkú. Tí ìyá bàbá ní ẹni tí ń ṣe fún ẹgbẹ́ lọ kóòtù náà, ẹ lọ náwó bẹ́ẹ̀ náà. Ṣé wọ́n pààyàn lé ẹjọ́ ni? Ṣé wọ́n máa dájọ́ fún kálukú ni? Ẹni kó bẹ̀bẹ̀, ó ní òun ò ráyè, pé òun ò ṣe anything, then take it to court. Kẹjẹ ká sinmi náà. Ewọ́ lórí burúkú gan wá eléyìí ò lè help ẹ. Ìyá àmọ̀rí là wa àwọn ọ̀rọ̀ anybody, eléyìí ò lè help ẹ. Gbogbo eléyìí ò mí pé ó jájú àbó ní ó ti àbó ya wèrè. Àwọn òkó wèrè jẹ lórí street ọlọ́dà yìí. Ẹ jẹ́ ká rí everybody pé náà. Tẹ́ bá fẹ́ para yín, ẹ lọ para yín náà. Èwo ló ṣí wèrè gan tí gbogbo yín kàn ṣe fìlà pàpà tẹ́ kàn ju ẹnu tá ì ṣí èrè? Ṣé tó bá pààyàn, ṣó lè bọ́ jẹ ni? Tẹ́ bá pààyàn, ṣe lè jẹ́ ni? Èwo ní tẹ̀tí ẹ̀ jẹ́ ká sinmi? Gbogbo yín kàn ó bí ó mọ̀ ẹ kàn ṣe bí sọ́ọ̀fù. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Tẹ́ bá fọwọ́ ara yín fa àfàtọ́ àmúbọ́ ìṣòro sílé ayé yín, ẹ wọ́n máa pariwo online. Ta ló máa yín wà bẹ́ẹ̀ gbàtẹ́jọ́ ń tọwọ́ àwo bọ̀bẹ̀? Ta ló wà bẹ́ẹ̀ gbàtẹ́jọ́ ń ṣọ̀rẹ́? Ta ló wà bẹ́ẹ̀ gbàtẹ́jọ́ ń ṣe? Ẹ lọ para yín, kí gbogbo yín para yín dànù náà. Kí ló kàn wá? Anybody wá máa no come to Lagos. Ṣé ń ṣi èrè ni? Ṣé bàbá yín ló lè kó ni? Kò sí anybody tó mú anybody wá. Ọmọ Èkó là wá, Èkó ló bí wá sí, Èkó láti lọ school, Èkó láti kọ́ ABC. Kẹ́ everybody kẹ́ get the fuck kúrò lórí internet, kẹ́ kó sí lọ, kẹ́ lọ ṣe whatever tẹ́ bá fẹ́ ṣe fúnra yín mẹ́. Kẹ́ yẹ constitute nuisance lórí cyberspace wa. Ṣáwa rán yàrá yẹ anybody yín ni? Tàbá kàn tiẹ̀ dẹnu fún yín, àá dúró tì yín gbà tí ṣòro yín nà. Irú kan báyìí ò dẹ̀ lè máa ṣẹlẹ̀. Ẹ lè bully ọmọ káwọn èèyàn máa sọ̀rọ̀, kí ẹ máa sọ pé k'anybody máa sọ̀rọ̀ on top weight. Ẹ para yín, kí ló kọrú àwa yìí? But ẹ jẹ́ kí nǹkan kan wà bẹ́ẹ̀ ni pé àṣesílẹ̀ báyìí òun là bọ̀ wá bá. Kò sí anybody tó dẹ̀ máa lọ fún anybody. Àjọ máa gbé Nàìjíríà yìí ni, àjọ máa gbé Nàìjíríà yìí tí ò dẹ̀ ní sí nǹkan tó máa ṣẹlẹ̀. Tẹ́ni tí bá ṣe Ìyábọ̀ àbí tẹ́ni tí ṣe anybody lẹ́jọ́ ń fa case, ó dáná sí rẹ lọ́rùn ni. Ẹ máa sọ̀rọ̀ ẹ̀ ní lo headquarter yín ìdá ìdálẹ̀ ẹ̀ tí kò tán. Kí ló máa ń ṣe yín náà? Ẹ̀ dẹ̀ máa lọ ọpọlọ tẹ́ bá ń ṣe wèrè. Tẹ́ bá pààyàn, ṣe lè díyàn ní, ṣe lè bọ́ jẹ ni? Ẹ kó ṣì síwájú mẹ́kọ́, everybody yé máa show power. Àdẹ́sọ àdẹ́sọ everyday, wàhálà wàhálà, everybody dẹ̀ máa update ẹ̀ dẹ̀ sọ social media níbi téèyàn ò lè mẹ́sẹ̀ wọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ jẹ́ kó rí pé o, ẹ jẹ́ kó rí pé ẹ má báyé àwọn youth wa jẹ́ pẹ̀lú orí burúkú yìí, because most of àwọn youth yẹn, wọn ò lọ́pọlọ mọ́, rubbish yìí ló ń follow. Anyway, àwa wà ń bí o. Tí yàrá ìyá yín bá máa tẹ́ ẹ, ṣe kí ni? Ẹ lọ bẹ́ àwọn òrùn yẹlẹ́yẹ anybody. Ọ̀nù òótọ́ làwa dúró lé lórí. If you get any beef with anybody, sisterly, brotherly lẹ́jọ́ ń ṣe, ẹ lọ yanjú ẹ níbi tẹ́ bá dẹ̀ yanjú ẹ, gbéra ilẹ̀ lọ́jọ́. Àwọn afa case ọdún 4, afa case ọdún 5. May the best lawyer win ni. Kẹjá sinmi o, ẹjá mi dagrin lọ àtẹlé náà rà. Èwo ni wèrè gan?
Ibi ò ní wọlé tọ̀ yìí lágbára Ọlọ́run.
Ẹ sún síwájú lọ.
Ẹ wá ra ohun tí mò ń tà fáǹfààní èyí tẹ́ bá fẹ́ patronize mi.
Ayé ṣayé lọ mẹ́.
Spiritual items available, Gbogbo nìṣe ni ẹni ogun tó bá ń bá yín wọ́ọ̀dì mú ìjà, gbogbo ẹ máa ṣe kí ni? Piam, ó máa lọ. Bẹ́ẹ̀ ni Jésù lọ́ba tó dá mi lójú. Kò sí ogun náà tó lè halẹ̀ mọ́ yín, kò sí ogun náà tó lè borí yín, kò sí ogun náà tó lè sọ wípé ẹ̀ ní ríbi gbà. Bẹ́ẹ̀ ni ẹlẹ́rù ló máa ṣe kí ni? Ló máa fúnra rẹ̀ gbé. So àwọn kan spiritual items tẹ́lẹ̀ lò, ó wà available. Bákan náà, àwọn aṣọ, purse, product iléeṣẹ́ TL Natural Herbal. Ṣé yẹn ti ẹ̀kún bí ṣá? Ok, mo rí. So oògùn manpower, ó wà available iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wọ́n lóògùn diabetes náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ oògùn diabetes, ó máa tó dé. So ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe kí lẹ bẹ̀rẹ̀ sí ní pè mí kí lè máa kọ orúkọ yín sílẹ̀, so that tó bá ti dé, á lè kàn yín, kó má di pé àlẹ́ dígẹ̀ mo ti pè é mi rírà bẹ́ẹ̀, kó má dàbí tàtà tán lọ. So ẹ̀yin tẹ́ bá ní ìdògùn diabetes tó ṣiṣẹ́ dáadáa, tó confirm, ẹni tí diabetes yẹn bá ti pọ̀ lára ẹ̀ tó ti pẹ́, méjì lẹ máa lò. Ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó máa lo pack kan, pack kan báyìí, pack kan báyìí ló máa lò. Ó dẹ̀ ń ṣiṣẹ́. Àwọn tó ń lò ó, wọ́n testify. Òun ló jẹ́ kínú tèmi gan dùn, káyọ̀ mi kú, kí n lè máa ṣe kí ni, kí n lè continue àti máa polówó ẹ̀ àti máa bá wọn tà. Mo bá wọn tà ní bó ṣe wà yìí. Àwọn èèyàn náà dẹ̀ lọ ní pé kí n máa ṣe kí ni, kí n máa tà ní ìlú yìí náà, so that àwọn èèyàn á lè máa tètè get ẹ bí. So wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n ń jorí ọ̀fẹ́. So wọ́n ní ti manpower á jẹ́ bí idán tó máa jẹ́ kẹ́ ṣe kí ni, kẹ́ kóná bo váàbù. Ilẹ̀ tútù yẹn máa gbóná wá ní nígbà tẹ́ bá ṣe kí ni, tẹ́ bá gbó dáadáa. So gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ má rìn jìnnà, gbogbo lówó lọ́mọ. Ah. Oh. Gbogbo lówó ẹ̀yẹ jẹ́ káyè gbà mí ṣe ẹ mọ̀ pé gbogbo lówó lọ́mọ. Bẹ́ẹ̀ fẹ́ ra cream, ẹ máa rí lọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ fẹ́ ra bag, ẹ máa rí. Ẹ fẹ́ ra bàtà, gbogbo lówó ẹ máa rí lọ́dọ̀ mi tó bá yá. Oh. So for now gan, pàápàá gan, bẹ́ẹ̀ fẹ́ ra nǹkan oríṣi bíi mélòó, jewelries wà, purse wà, àwọn spiritual items wà, wig wà, aṣọ wà, ọ̀fadà rice. Mo ṣe lọ́fadà rice. Ẹ mọ̀ pé mo ta African food náà, mo kàn ṣe pause ni with reason, mo pause, but mo ṣe lọ́fadà rice available. Gbogbo àwọn tó dẹ̀ ọ̀fadà rice lọ́wọ́ mi, kì í ṣe tó máa ń rùn, kó ṣọ̀fadà rice tí ò dáa. Mo dúpẹ́ fọlọ́ pé I can still come out kí wá ṣe kí ni, kí wá boast pẹ̀lú ọjà mi pé yes, ó confirm. So èyí tẹ́ bá need rice ọ̀fadà, tẹ́ need edé ẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣá. Ó dàbí pé mo ṣì ní gàrí náà. So ẹ patronize mi, bá mi rajà. Ojú òní tì yín o, àìsàn ò ní ṣe yín bí onídé báyìí o lágbára Ọlọ́run. Gbogbo aláma ní testimony ayọ̀, la máa rẹ́rìn ayọ̀. Ìbànújẹ́ kéré ó tóbi kò ní fi lé wa ṣe bùgbé. Ẹ subscribe, kẹ́ bá mi tan notification bell. Ire o.